Ẹ̀lẹ́ ẹ̀yin ẹyin ojú Jésù, mo lérò pé dáadáa mo bá yín. Bó ti rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ọ̀run ṣíṣí náà mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ. Bàbá wa Ihe Adébóyè, k'Olúwa kó pẹ̀lú bàbá àti màmá wa sí i. Lọ́nà èyí, àrùn yìí ni wọ́n ń rìn. Àmín. Èní tó jẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 12 oṣù kejì ọdún 2026. Àkọlé wa tòní ni So èso fún Kristi apá kejì. Lẹ́ẹ̀kan sí i, So èso fún Kristi apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú Jòhánù orí 15 ẹsẹ̀ 16 tó wí pé, kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi ló yàn yín, mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ, kí ẹ sì so èso, àti kí èso yín kó lè dúró. Kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín. Bíbélì kíkà wa tòní ni Jòhánù orí 15 ẹsẹ̀ 1 títí dé 16. Bíbélì kíkà wa tá à ń kà láti lè parí Bíbélì láàrin ọdún kan tòní ni ìwé Númérì orí 11 títí dé orí 13. Ẹ̀yin ènìyàn mi, ẹ mọ̀ pé a ò lè tẹ̀síwájú láì gbàdúrà. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí mímọ́ olùkọ́ni bọ́ ti ń so èso. Àwọn ọmọ rẹ tí wọ́n fẹ́ kọ́ bá ó ti máa so èso nínú rẹ, tí wọ́n ó sì dúró nínú Jésù, wá kọ́ wa, wá tàn mọ́lẹ̀ sí kíkà wa. Jésù Olúwa wa. Ẹ ṣé ìgbà gbogbo, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣe kíkà tòní pé àkọ́sórí tòní ṣàfihàn pé Ọlọ́run gba ọkàn rẹ là ní pàtàkì jùlọ kí o lè tún gba àwọn mìíràn là nípasẹ̀ rẹ̀. Ìwọ jẹ́ alábàápínṣepọ̀ pẹ̀lú Kristi nínú oko ńlá ayé. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìbànújẹ́ pé ọ̀pọ̀ ènìyàn fẹ́ kí Ọlọ́run gbé wọn ga, ṣùgbọ́n wọn kò gbé ìjọba rẹ̀ ga. Bí ó tilẹ̀ jẹ́ pé ó dára láti gbàdúrà pé kí Ọlọ́run gbé ọ ga, apá kan tí ó gbọ́dọ̀ gbé ga jùlọ nínú ayé rẹ ni agbára láti jèrè ọkàn àti láti so èso. Lóòótọ́, Ọlọ́run fẹ́ gbé ọ ga, ṣùgbọ́n kì í ṣe fún ìgbádùn tìrẹ nìkan, bí kò ṣe kó lè dé ọ̀dọ̀ àwọn ènìyàn púpọ̀ sí i fún un. Èmi yóò ṣàlàyé sí i nípa ìdí tí a fi gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó sọ àgbègbè wa di ńlá ní ọ̀la. Ọ̀pọ̀ ní àǹfààní iṣẹ́ ìjèrè ọkàn. Ọ̀kan nínú wọn ni pé àdúrà rẹ kì yóò ní ìdènà. Nígbà tí o bá so èso, tí èso náà sì dúró, ìwọ lè béèrè ohunkóhun ní orúkọ Jésù, Bàbá yóò sì dáhùn sí lọ́pọ̀lọpọ̀. Ní àkọ́sórí tòní, Jésù sọ yìí pé nígbà tí ẹ̀yin bá so èso tí yóò sì dúró, ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Bàbá ní orúkọ rẹ̀, a ó fi fún yín. Àwọn ajèrè ọkàn ní ìwé sọ̀wédowó kọyẹ tó wù ọ́ ní ọwọ́ Ọlọ́run. Ní ìgbàkúgbà tí wọ́n bá wá síwájú rẹ̀ láti béèrè ohun tí wọ́n fẹ́, wọ́n lè ní ìgboyà púpọ̀ nítorí pé kò ní kọ ìbéèrè wọn. Ní ìgbà kan, ọmọ ogun kan gba ìbọn sí ẹsẹ̀ rẹ̀ tó fọ́ egungun rẹ̀. Àwọn dókítà ní láti fi irin kàn án sókè kí ẹsẹ̀ náà kí ó lè máa rìn. Ìfarapa náà àti irin yìí ó mú kí rírìn ṣòro kí ó sì kún fún ìrora. Bí ó tilẹ̀ rí bẹ́ẹ̀, ó máa ń yan ọjọ́ kan nínú ọ̀sẹ̀ fún ìyìn rere. Ní ọjọ́ kan nínú àwọn ọjọ́ wọ̀nyí, ó jáde láti òwúrọ̀ títí dìrọ̀lẹ́ láti lọ wàásù ìyìn rere. Nígbà tí ó padà sílé, ìrora ẹsẹ̀ rẹ̀ di kíkankíkan. Ó yí padà sí Ọlọ́run, ó sì wí pé, Olúwa, ìbá wù mí kí ìrora yìí lọ, kí lè sìn ọ́ dáadáa ju báyìí lọ. Lẹ́yìn èyí, ó sùn. Nígbà tí ó jí, irin tí wọ́n fi sínú ẹsẹ̀ rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ibùsùn. Ẹ yin Olúwa lógo! Ògo fún Jésù Kristi. Ṣùgbọ́n kò sí ẹ̀jẹ̀ kankan lórí ibùsùn náà. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Nígbà tí ó sùn, Ọlọ́run ṣe iṣẹ́ abẹ tó lágbára lórí ẹsẹ̀ rẹ̀, ó sì tún ṣe pátápátá. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Olùfẹ́, ṣé ìwọ ń fẹ́ ìdáhùn àdúrà lójú ẹsẹ̀ àti nígbà gbogbo? Jẹ́ kó jẹ́ pé ìyìn rere ni ìgbésí ayé rẹ. Ní ìfẹ́ púpọ̀ sí ìjèrè ọkàn fún Jésù, yóò sì ṣe ẹwà fún ayé rẹ pẹ̀lú ẹ̀rí ìyanu púpọ̀. Kókó iṣẹ́ tí bàbá wa gbé fún wa lónìí ni pé farajì fún iṣẹ́ ìyìn rere ní ọ̀nà ìgbésí ayé rẹ̀. Ẹ̀yin ará, àbẹ́ẹ̀rẹ̀ ọ̀run ṣíṣe tòní kẹ̀, àbẹ́ẹ̀rẹ̀ bí Ọlọ́run ṣe wo ẹsẹ̀ arákùnrin yẹn sàn, Ọlọ́run ṣe operation tí kò lẹ́jẹ̀ fún. Ha! Kábíyèsí rẹ̀ Ọlọ́run, I am amazed. Rẹ̀ bàbá wa ní ká jẹ́ kí Ìyìn rere jẹ́ ìgbésí ayé wa. Soul winning, soul winning jẹ́ Ọlọ́run lógún. Soul winning máa ń fihàn ní blank check lọ́wọ́ Ọlọ́run. Ṣé èmi àti rẹ̀ fẹ́ ní blank check lọ́wọ́ Ọlọ́run? Tó yẹ pé aráyá máa jowó ẹ̀ pé, "Ah, àdúrà lè ṣáà máa ń gbà." Ó ti bèrè Ọlọ́run fún àlàáfíà, ó ti lálàáfíà. Ó béèrè fún owó, Ọlọ́run dẹ̀ ti dá lóhùn. Ó béèrè fún prosperity, àwọn Ọlọ́run dẹ̀ ti dá lóhùn. Ó béèrè fún long life, ah, kí ló ń ṣe nìyí? Ṣóun nìkan ni ṣọ́nà wà partial? Tó bá fẹ́ kọ́ lọ́wọ́ wà partial sí èmi àti ẹ, soul winning ó jẹ́ Ọlọ́run lógún. Nítorí pé tí yóò bá win soul sọ́dọ̀ Jésù, èṣù ló máa jèrè wọn. Kò dẹ̀ sí kankan tó dùn inú Ọlọ́run pé kí àwọn ọmọ tí Ọlọ́run dá láwòrán ara rẹ̀ kó wá máa lọ sí ọ̀dọ̀ èṣù tá ti sọ sílẹ̀ láti ìgbà yìí, kó wá jẹ́ pé ẹni tí Ọlọ́run fi jọba lórí rẹ̀, nítorí pé èṣù ti wà láyé kí àwọn ènìyàn tó dé o, ṣùgbọ́n Ọlọ́run tó wá fi wá jọba lórí rẹ̀ pé ká kàn sọ pé at the name of Jesus every knee must bow. Ẹ rò pé inú èṣù dùn pé àwọn ènìyàn tó dá lẹ́yìn òun, just at the name of Jesus òun gbọ́dọ̀ bow? So ẹ wá rò pé inú Ọlọ́run máa wá dùn pé kí àwọn tí Ọlọ́run dá láwòrán ara rẹ̀, tó yẹ pé ó tiẹ̀ dé pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti dé èṣù gan lọ́lọ́run dá wa, Ọlọ́run dẹ̀ fún wa láṣẹ over him. Ẹ rò pé inú Ọlọ́run máa dùn sí pé kó wá máa padà sọ́dọ̀ èṣù ni? Rárá, inú Ọlọ́run ò lè dùn. Nítorí ẹ̀ ní soul winning, ìyìn rere, evangelism. Evangelism ó jẹ́ Ọlọ́run ní ogún gidi gan. So tí wàá fẹ́ ní blank check lọ́wọ́ Ọlọ́run, be a soul winner. Ṣe rí àkọlé tá gbéyàwó lẹ́yìn, ó wá jẹ́ kí n rántí orin tí grandmother mi máa ń kọ ní church wa nígbà táwa ń kékeré. Ẹ mọ̀ pé Anglican lọ bí wa ṣe má dà wá lọ. So àwọn orin yẹn, àwọn orin àtijọ́ yẹn, orin yẹn sọ báyìí, ó ní, "Ìyìn rere Jésù ló mú ayé mi dára. Ìyìn rere Jésù ló mú ayé mi dùn. Ọ̀nà iye tí mo wà yìí ó, ìyè rẹ̀ ó dùn mọ́ mi, ìyè rẹ̀ ó dùn púpọ̀, ìyè rẹ̀ mo dúpẹ́ o. Ará ọ̀rẹ́, jẹ́ ká lọ ìyè rẹ̀, ìyè rẹ̀, ìyè rẹ̀ mo dúpẹ́ o, ìyè, ìyìn rere Jésù ló mú ayé mi dára. Ìyìn rere Jésù ló mú ayé mi dùn." Jèrè ọkàn, ìyìn rere Jésù ló lè mú ayé wa dára. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ̀mí Mímọ́ máa ràn wá lọ́wọ́. Àwa ti rí i pé opportunity láti ní blank check lọ́dọ̀ Ọlọ́run wà. All we need to do is to be an evangelist, a soul winner. Ẹ̀mí Mímọ́ wá ràn wá lọ́wọ́ láti jèrè ọkàn fún Jésù. Ká já àwọn ọkàn tó fẹ́ lọ sọ́dọ̀ èṣù gbà lọ́wọ́ èṣù. Ká gbé wọn padà sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wọn for the purpose they are made for. Olúwa ràn wá lọ́wọ́. Ṣe wá ní ajíhìnrere fún Jésù Kristi. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ará, be a soul winner. Ẹ jẹ́ ajíhìnrere fún Jésù kẹ́ lè ní blank check lọ́wọ́ Ọlọ́run. Kẹ́ tó kúnlẹ̀, ó ti gbọ́ àdúrà yín. Èmi gan ti kọ́ gbọ́ kan. Kódà màá tún lọ tún ra mú sí evangelism. Evangelism jẹ́ ohun tí Ọlọ́run ò fi ṣeré rárá. Tí Olúwa bá fà padà bọ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí, a máa gbéyẹ̀wò lọ́la gẹ́gẹ́ bí bàbá ti sọ fún wa pé a máa gbéyẹ̀wò lọ́la pé sọ agbègbè rẹ di ńlá. Lẹ́ẹ̀kan sí, sọ agbègbè rẹ di ńlá. Àmọ́ kí ó tó dọ̀la, k'Olúwa kó dì wá mú nínú Kristi, bá ó ti máa jèrè ọkàn padà sọ́dọ̀ Kristi. Ó dàbọ̀.